J Voice on the mix.
Ọpẹ́ mà ló já sí, ọpẹ́ mà ló já sí. Ayọ̀dèjì lé ọdún kan sí, ọpẹ́ mà ló já sí. Kílẹ̀ wí o, ọpẹ́ mà ló já sí, ọpẹ́ mà ló já sí. Alẹ́ àmì ilé ọdún kan sí, ọpẹ́ mà ló já sí. Sànmọ̀rí gbajúmọ̀ ọkùnrin obìnrin, ẹ súnmọ́ mi níbí. Gbogbo ẹ̀yin alára wa, ẹ tẹ̀lé mi ká lọ sí Manchester lọ́dọ̀ Aláàjì Olúwaṣẹ̀san Àrẹ̀mú, ọkọ Aláàjà Mọ̀ṣúrà Adébùkọ́lá Adébánjọ Àrẹ̀mú tí ń bẹ ní Manchester. Ẹ jẹ́ lọ sọ́dọ̀ àwọn aláàánú ẹ̀dá, àwọn aláàánú mẹ̀kúnnù, àwọn tí kì í fẹ́ kébi ó pani. Èdùmàrè ò ní febi pa yín láéláé. Nílùú Manchester la wà báyìí lọ́dọ̀ Aláàjì Olúwaṣẹ̀san. Nítorí tani? Nítorí Àlẹ́àmì Ayọ̀dèjì tó tún lé ọdún kan sí lókè pẹ̀ láṣẹ wá fìyìn fọ́ba tó láyé, láṣẹ ń gbé ọba Aláùga Aláùsá dìràmọ́nì. Ọpẹ́ ló yẹ ọ́, ọba àjọkí ayé, ọba àṣàkí ọ̀run. Àlẹ́àmì Ayọ̀dèjì, ọmọ Àrẹ̀mú, ọmọ Aláàjì Olúwaṣẹ̀san, ó lé ọdún kan sí lókè pẹ̀. Gbogbo ọjọ́ 28 nínú oṣù kẹfà láyẹyẹ ọjọ́ ìbí rẹ, June 28. Ò ní kágóńgó sọdún, ò ní kú, ò ní rùn. Ìbànújẹ́ kéré ó tóbi kò ní gbọ́ lọ́wọ́ àwọn òbí rẹ. Wọ́n ti mọ̀ bẹ̀rẹ̀ rẹ, wọn ò ní mòpin rẹ lágbára ọba tó láyé. Ìgbọ̀dún ọdún kan fọmọ wọn nílé ogbó Ìjàyè ẹ̀gàn, ọmọ arẹ́pọ̀ pọ̀dọ̀ ọmọ ajígbégbá ajé kárí nílé bàbá rẹ. Ẹ̀mí ẹ yóò sọ̀kò ẹ̀ lókè pẹ̀. Ọpẹ́ mà ló já sí, ọpẹ́ mà ló já sí. Alẹ́ àmì lọ́dún kan sí, ọpẹ́ mà ló já sí. Tèmi tọ́pẹ́ ọmọ Àlàó, Ògbómọ̀ṣọ́ nílé bàbá tó bí lọ́mọ. Ìbàdàn ní ibùgbé mi, ibi àti ń wá tajé jẹun. Èdùmàrè kó dákun ó jọ kó mọ́ fìyà jẹ wá láéláé. Ẹ pàdé mi lórí Facebook, Decent Entertainment TV. Bákan náà lórí YouTube channel wa, Decent Entertainment TV náà ni. Lórí Instagram ńkọ́? Ẹ tún wá wa débẹ̀, ẹ bá wa ń bẹ̀.
J Voice on the mix.